Ààfin Aláyélúwà Ọba Professor Abdulkabir Adéyẹmí Ọba Láńlẹ́gẹ́, Láńlẹ́gẹ́ ẹkùn kejì, Àpèsìn Olóde Ọlọ́ta ti ìlú Ọ̀tà, ibẹ̀ ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán dé báyìí. Apàjẹ́ ló ti ń wúre fún àwọn èèyàn níkàlẹ̀ yìí. Àràbà gbámúgbámú, àràbà tilétoko ìlú Ọ̀tà, Olóyè Ifáníyì Fáṣọlá, òun ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán dé ọ̀dọ̀ wọn báyìí. Àwọn náà ti fún Ẹ̀gẹ́ lówó, wọ́n fún lọ́tí. Kábíyèsí Ọlọ́tà. Lẹ́yìn tí kábíyèsí gbàlejò Ẹ̀gẹ́ nínú ilé, wọ́n ní ẹ bá wọn gbága síta, ẹ pe Ẹ̀gẹ́ wá kó wá ṣeré fún mi. Ẹ̀gẹ́ Olókìkí Àrán abara rẹ̀ bí oúnjẹ. Ìjó yìí dà, Ẹ̀gẹ́ ló ti ń jó fún kábíyèsí Ọlọ́tà yìí. Wọ́n ní ẹ fún Ẹ̀gẹ́ láyè. Ah! Ìjó Ẹ̀gẹ́ wú kábíyèsí Ọlọ́tà lórí púpọ̀. Kábíyèsí náà ti dìde. Wọ́n bẹ̀rẹ̀ sí bá Ẹ̀gẹ́ jó. Kábíyèsí Ọlọ́tà. Ẹ wo èrò. Èní ni ìtàdógún ọdún egúngún ti ìlú Ọ̀tà. Ara àwọn eégún aláṣọ gígùn tá a mọ̀ sí Bàbá Mùkọ, àwọn lẹ́rí tó ń pidán lọ́wọ́, tó ń jó, tó ń ṣe fàájì yìí. Ẹ̀gẹ́ ṣì wà láàrin ìlú láti lè máa ṣojúṣe lójú àwọn alálẹ̀. Bákan náà, wọ́n á débi tó tó àti tó yẹ láti kọsẹ̀ lójú àwọn alálẹ̀. Gbogbo olóyè ìlú náà máa dé ọ̀dọ̀ ẹ̀ lénìí. Olóyè eégún ni olóyè ti ìlú Ọ̀tà, gbogbo wọn náà máa ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí. Lára àwọn ibi tí ó tó àti ibi tí ó yẹ lẹ́rí tí Ẹ̀gẹ́ Olókìkí Àràn tí ń kọsẹ̀ yìí.
Ẹ̀gẹ́ ti ya lọ́dà yìí o.
Ìtàdógún náà ṣe yìí kan níbi ìṣàṣemọ́. Ẹ̀gbó ẹ̀tọ́ ẹ̀ta ẹ̀yẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá
Orí lọ́dún yẹn náà rí ilé mi.
Ìyàwó ẹ̀gẹ́ máa bí o.
Rí pé gbogbo ibi tí ẹ̀gẹ́ ń dé pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe ìkùnú ẹ̀ pẹ̀lú owó, bákan náà pẹ̀lú ọtí.
Ajólodò gbà.
Àjọlodò má fara kan mi, eégún tó kó fà ọdún òun ló ṣeré ń jọ́ ọ̀fà. Àjọlodò. Ṣe rí ohun tó tẹ́ fún ẹ̀gẹ́? Ṣé ẹ gbọ́ orin ìwúrí lóríṣiríṣi tí àwọn ìyá àgbọ̀jẹ̀ tí wọ́n kọ fún Ẹ̀gẹ́ Olókìkí Àrán? Wọ́n ní Fátólú dé ará Ọ̀yọ́, Ẹ̀gẹ́ dé ará Ọ̀yọ́, àbẹ́ẹ̀rẹ̀ ilé o, bílé ò bá kọlé, bọ́ọ̀dẹ̀ ò bá kàndẹ̀, kò ní jọ́ àjò ràn. Àbẹ́ẹ̀rẹ̀ ilé o, Ẹ̀gẹ́ Olókìkí Àrán abáráre bí oúnjẹ.
Wọ́n ti tẹ́ àga lẹ̀ fún ẹ̀gẹ́. Ẹyẹ balẹ̀ wò tó fẹsẹ̀ rájò yìí. Ṣé ẹ rí i pé pákéjì tán ṣe fún ẹ̀gẹ́ lọ́dún yìí ó kọjá bẹ́ẹ̀? Wọ́n tẹ́ aṣọ lẹ̀, níbòmíì wọ́n tẹ́ rọ́ọ̀gì, wọ́n tún gbé àga lẹ̀, wọ́n táṣọ lé tí ẹ̀gẹ́ ń jókòó lé, tó ti wúre, ó ti ṣàdúrà lóníranran. Bákan náà ni wọ́n máa kó owó wá àti ọtí. Òun náà lẹ́yìn náà ń wò yìí. Ṣé ẹ ráwọn eégún bàbá Mùkọ́? Ẹ̀rí bọ́n ṣe ń dára. Gbogbo àwọn eégún wọ̀nyí ló sì máa gba ọjọ́ tí wọ́n máa ṣeré ní kọ̀ọ̀kan ìjèjì. Ẹ̀gẹ́ olókìkí àná tún fẹsẹ̀ rájò yìí. Ṣé mo ti sọ fún yín níjọ́ ọ̀bọ̀dọ̀ oko Ijó tí ẹ̀ jẹ́ kẹ́gẹ̀ẹ́ ríbi jó, eré tí ẹ̀ jẹ́ kẹ́gẹ̀ẹ́ ríbi ṣe, térò pọ̀, òní ó dijọ́ tàdógún. Èní ní tàdógún ọdún. Ẹ rí bí ẹ̀gẹ́ ṣe ń fẹsẹ̀ rajó lóníranran. Ẹ rí pé gbogbo ìgbà tí ẹ̀gẹ́ bá ti dé, gbogbo ẹ̀ ló ti ń fi jó dá wọn lára yá. Ṣe rí i pé ilẹ̀ yẹn ń ṣúbọ̀, òsì ní ẹ̀gẹ́ dé báyìí. Ẹ̀gẹ́ olókìkí àrán, àbára rè bí oúnjẹ, àkú ọdún, àkú ìyèdún. Ẹ̀mí wa tó rí ọdún yìí láyọ̀ àti àlàáfíà náà la máa ṣe ọdún míì. Bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ. Títí di inú fọ́nrán míì láti iléeṣẹ́ wa Lutas Films and Record International, agbẹ́sà ní gbogbo àgbáyé káàfàtà. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá a subscribe sáwọn channel wa, Lutas TVC lórí YouTube, Lutas TVC Tàlàbí lórí Facebook. Bákan náà, Lutas TVC Tàlàbí náà lórí Instagram, Lutas TVC lórí TikTok. Àpò tẹ́ ń tọwọ́ bọ̀ tẹ́ fi ń ra dátà, àpò náà nígbẹ́. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ń ra fídíò CD wa, gbogbo àwọn eré wọ̀nyí ó ti wà nínú fọ́nrán fídíò CD náà ní tánwọ́ wa. Títí dínú fọ́nrán míì, ilé ò ní ná wa, ọ̀nà ò ní nà wá.
Bye bye o.